Mi ò mọ ìdí tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú gbogbo àwọn governors tí wọ́n ì tí ì ṣe gbéṣẹ́ fún àwọn alágbára ilẹ̀ wa. Ẹ tètè wá nǹkan ṣe sí i, nítorí wípé eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ààbò. Ìran tí a mú mi rí lóru èní mọ́jú sí ìran Yorùbá, Bílíkísù Queen Sheba Adéjọkẹ́ a tún ti dé. Àwọn ò ní yé wa máa sọ, nítorí pé bólódùmarè bá ṣe fi ń wọ̀n wá, a máa sọ. Ẹ wá gbà wá gbọ́ o, ẹ gbà wá gbọ́ o, kò kàn yé. Gbogbo ìta ti sọ sẹ́yìn tẹ́ ẹ gbà wá gbọ́, ẹ ti ń fojú ara yín rí. Kó tó di pé mo bẹ̀rẹ̀, ṣe rí omi tó ń ṣàn yìí, odò tó ń ṣàn yìí, mo fi búra níwájú èmi àti ẹ̀yin. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Ìran tí a rí yìí, ó bani lẹ́rù púpọ̀ jù, nítorí pé a mọ̀ wípé nǹkan tí àwọn agbésùnmọ̀mí fẹ́ wá ṣe náà nílẹ̀ Yorùbá nìyẹn. Mi ò mọ ìdí tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú gbogbo àwọn governors tí wọ́n ì tí ì ṣe gbéṣẹ́ fún àwọn alágbára ilẹ̀ Yorùbá bíi bàbá wa Sunday Ìgbòho Òòṣà, bíi bàbá wa Gani Adams àti àwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n volunteer ara wọn wípé àwọn fẹ́ bọ́ sínú igbó káwọn máa lé àwọn agbésùnmọ̀mí yìí lọ, kó tó di wípé nǹkan tá a rò á ba nǹkan tá à ń rò jẹ́. Báyìí ni ìran yìí ṣe lọ. Mo wà ní ojú ìran, èmi àti àwọn kan à ń travel bọ̀. Bá a ṣe wá ń travel bọ̀, a wá rí àwọn agbésùnmọ̀mí ní iwájú iwájú tán dúró sí ojú títì. Wọ́n pọ̀ rẹpẹtẹ. Mo wá ń sọ fún ẹni tó ń wa mọ́tò yẹn wípé, à, àwọn agbésùnmọ̀mí ní ìlọ́ọ̀kan yìí, wọ́n máa dá wa dúró, kò sí bá a ṣe fẹ́ ṣe ṣe. Ẹni tó wá wa mọ́tò yẹn wá sọ fún mi wípé kí n jẹ́ kóun máa wa mọ́tò lọ, torí pé ní agbede tóun wà yìí, tóun bá yí padà, wọ́n máa tẹ̀lé wa, wọ́n dẹ̀ máa ṣe wá ní ìṣekúṣe. Mo wá ní ó dáa. Ní ojú ìran yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní fi ọkàn mi ṣe àdúrà pé, ah, ibi tí mo fẹ́ là kọjá yìí, ìwọ Olódùmarè jọ̀ọ́, má jẹ́ kí n là á lé ikú lọ́wọ́. Mo gbàdúrà gan ní ojú ìran yẹn. So ibi tá a ti wá fẹ́ gba àárín wọn kọjá, ó ti kú tíntínní tá a fẹ́ súnmọ́ wọn. Mo kọ̀ rí àwọn àgbàlagbà ọkùnrin ni wọ́n, wọ́n pọ̀, wọ́n tó bóyá bíi márùn-ún sí mẹ́fà. Wọ́n wá distract àwọn agbésùnmọ̀mí yẹn. Wọ́n ṣe distract wọn, mọ́tò ti wá wá kọjá. Ìgbà tí mọ́tò ti wá wá kọjá, a tún wá rí àwọn míì níwájú. Mo wá sọ fún ẹni tó ń wa mọ́tò yẹn wípé kó park mọ́tò rẹ̀ kí gbogbo wa bọ́ sílẹ̀, ká tètè bẹ́ sínú igbó, ká fi ẹsẹ̀ wa ṣá, ká sá, ká sá pamọ́, tán bá ti lọ tán, ká máa tẹ̀síwájú nínú ìrìn àjò wa. Ẹni yìí wá park mọ́tò ẹ̀, gbogbo wa wá bọ́ sílẹ̀. Ọ̀nà inú igbó ta tún sọ pé a fẹ́ tún sá wọ̀, a kò tún rí àwọn agbésùmọ̀mí tí wọ́n wà nínú igbó káàkiri tí wọ́n ń ṣọdẹ. Ẹ mọ̀ kí ọlọ́dẹ máa ṣọdẹ ẹranko, wọ́n wá ń ṣọdẹ àwọn ènìyàn tó fẹ́ mú. Mo kàn tún rí wọn ni, mo kàn sọ fún àwọn tá a jọ ń lọ wípé àwọn rèé, àwọn rèé, wọ́n pọ̀ káàkiri gbogbo inú igbó, ibo la wá fẹ́ sá gbà? Ní ojú ìran yìí kò wá sí ibi tí a fẹ́ sá sí. So ní ojú ìran yìí, ó wá ní ènìyàn mi kan, ẹ̀jẹ̀ mi kan, mi wàá mọ̀ lójú ìran yẹn bóyá ọmọ mi ni o, bóyá ẹbí mi ni o. Mo ṣáà make sure wípé mo fà á dání. Mo wá rí ilé kékeré kan, mo wá ní pé ká lọ sá wọbẹ̀, nítorí pé ibi tá a fẹ́ sá, tá a fẹ́ gbà, wọ́n ti ń gbàbẹ̀ kọjá, wọ́n pọ̀ káàkiri tó gbébọn dání tó nínú gbogbo igbó. Àwa rí ilé yìí, àwa sá sínú ilé yìí. Ìgbà tá a sá sínú ilé yìí, àwa sá sí abẹ́ káńtà kan tó wà nínú ilé yẹn. Bá a ṣe sá sábẹ́ káńtà kan, mo wá sọ fún ọmọ yẹn wípé kò gbọdọ̀ dún o, torí tó bá fi dún pẹ́kẹ́, tó bá fi lè gbọ́ nǹkan kan, wọ́n máa wá sá sínú ilé yìí, ó dẹ̀ possible kí wọ́n kó wa o. Ọmọ yẹn náà wá sá síbẹ̀, èmi náà sá síbẹ̀. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà ní ojú ìran yẹn. Ìgbà tó wá yá, nínú ilé tá a sá sí, àwọn agbésùmọ̀mí méjì wá wọbẹ̀. Wọ́n jókòó, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n ń sọ èdè Fúlàní, ṣùgbọ́n wọn ò rí wa. Bóyá àwọn ọ̀run ló bò wá lójú, torí bá a ṣe sá, ó yẹ kí wọ́n rí wa. Ibi tá a sá pamọ́ sí gan kò ń ṣe ibi tó hide lọ títí tí ó yẹ kán rí wa, àmọ́ lójú ìran yìí wọn ò rí wa. Àwọn ọ̀gá wọn kan wá wá, wọ́n wá pè wọ́n bọ́ta. Báwọn méjì ṣe bọ́ta báyìí, mo wá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ ní ojú ìran yìí. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Omi yìí tó ń ṣàn yìí, mo fi búra. Ibi tí mo ti wá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè ni pé, ah, wọn ò rí wa kẹ̀, báwo ló ṣe jẹ́ tí wọn ò fi rí wa? At the end of the scene, mo wá bọ́ta pẹ̀lú ọmọ yẹn wípé ká bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú nínú ìrìn àjò yìí. Bí mo ṣe bọ́ta, mo wá rí àwọn agbésùnmọ̀mí yìí tó ti kó oríṣiríṣi èèyàn rẹpẹtẹ. Wọ́n ti kó àwọn èrò rẹpẹtẹ. Àwọn tá a jọ wà nínú mọ́tò gan, wọ́n ti rí wọn kó. Èmi àtọmọ yìí nìkan ni wọn ò rí mú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi chain sáwọn èèyàn lọ́wọ́, wọ́n fi sí wọn lẹ́sẹ̀, wọ́n wá ń ṣe "Move, move", bíi pé kí wọ́n máa kó èèyàn ní ẹrú. Ibi tí mo wá dúró sí, mo wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, mo wá sọ wípé, ah, àwọn agbésùnmọ̀mí, ẹrú leléyìí tí wọ́n ń kó àwọn èèyàn yìí, ẹrú rèé. Àwa ṣáà wà ń tẹ̀lé wọn bọ̀, àsúnmọ́ wọn. Mo ṣáà ń sá pé kí.
Kí n lè rí ọ̀nà gbà, kí n lè já síta. Àwa dé ibì kan, ibẹ̀ yẹn náà dàbí abúlé kéréje kan. Gbogbo àwọn tó wà lábúlé yẹn pátápátá ni wọ́n kó, ni wọ́n fi chain sí lọ́wọ́, wọ́n fi chain sí lẹ́sẹ̀. Ṣé ẹ mọ bí wọ́n ṣe máa ń kó àwọn forefathers wa lẹ́rú láyé àtijọ́? Exactly bó ṣe ṣẹlẹ̀ ní. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Bí mo ṣe fá ọmọ tí mo mú dání yẹn, bí mo ṣe gbẹ́gba ọ̀nà bòmí nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ pé orí mi ò ṣe tí wọ́n kó mi lẹ́rú o, orí mi ò ṣe tí wọ́n kó mi lẹ́rú o. Bí mo ṣe lajú nìyí. Ìran yìí ó fún wa ní symbol wípé kò kí ń ṣe nítorí owó ni àwọn agbésùmọ̀mí ṣe wá, kò kí ń ṣe nítorí well-being ni àwọn agbésùmọ̀mí ṣe wá, bí ò kí ń ṣe wípé wọ́n ti ní agenda láti kó ìran Yorùbá lẹ́rú. Wọ́n fẹ́ gba ilẹ̀ pátápátá lọ́wọ́ ìran Yorùbá. Tó bá tó stage kan, wọ́n sì máa bẹ́ sínú ìgboro, tó máa bẹ̀rẹ̀ sí ní kọjú ìbọn sí gbogbo àwọn èèyàn, tó máa bẹ̀rẹ̀ sí ní máa kó chain sáwọn èèyàn lọ́wọ́, tó máa kó sí wọn lẹ́sẹ̀, tó jẹ́ wípé wọ́n máa wá ṣe é dáadáa. Ṣé ẹ mọ̀ pé lásìkò tá a wà yìí, wọ́n sì ń sá pamọ́ sínú igbó ṣe ni? Àmọ́ ó máa tó stage kan, torí bí a ṣe rí ìran yìí, wọ́n bọ́ sínú ìgboro, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ kó gbogbo àwọn èèyàn ládùúgbò ládùúgbò, sílé sílé. Kí Olódùmarè jọ̀ọ́ má jẹ́ kí ìran ibi kó ṣẹlẹ̀ ìran Yorùbá lórí. Ẹ̀yin ìjọba wa, ẹ tètè wá nǹkan ṣe sí i, nítorí wípé eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ààbò mọ́, bí ò kì í ṣe wípé wọ́n fẹ́ wá.
Ẹ̀yin èèyàn mi gbogbo, ojúlàlá kan fi ń sọ́rí, a ò ní bọ́ sọ́wọ́ agbénipa lákòókò kó lórí dorí ẹ̀mú tá a wà yìí. Bẹ́ẹ̀ la ò ní kó sọ́wọ́ àwọn agbénipa mọ́ gba ransom gbogbo. Ṣùgbọ́n tó o bá bára rẹ nínú ewu, bó jálu ìdágìrì lójijì, bóyá ẹ̀rù ló sì ń bà ọ́ nínú ọkàn rẹ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ níbi tó wà, ọkàn rẹ ò sì balẹ̀ rárá, káyà sókè, gbàgbé ohun tó yẹ kó ṣe. Ìwọ sá ti gbìyànjú láti tẹ gbàjarè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lọ́gán tó o bá ti ṣe yìí, àwọn asọ́lù tó wà lágbègbè ibi tó o bá wọ̀ yọjú sí ọ láti dóòlà rẹ kúrò nínú ewu ìdágìrì tó bá wà ń. Má làágùn jìnnà nípa bó ṣe lè lo gbàjarè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Gbìyànjú kó lọ sí Play Store, kó download gbàjarè SOS, ló bá tán. Bákan náà lẹ ti lè jàǹfààní ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹbí yín gbogbo tí wọ́n fi mọ ibi tẹ́ ẹ wà gan ní pàtó. Fálàyé síwájú sí i, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +234 811 592 7048. Gbàjarè, tètè lọ download tirẹ̀ o.